Ma, láti ayé Adam tí àwọn Muslim sọ pé àtòrí Adam ni Muslim ti bẹ̀rẹ̀. Láti ayé Adam, ìrúbọ, wọ́n rúbọ sí Ọlọ́run ni. Láti ayé Abraham, ìrúbọ ni. Ọlọ́dẹ pé Abraham ní ẹni ní ọ̀rẹ́ mi. Nasa sà àgbà ma.
Ẹ̀rífẹ́, ẹ calm down, ẹ má jẹ́ ká dà pọ̀. God ni wọ́n ṣe sacrifice fún, kò ń ṣe Ọlọ́run. Ṣó ti yé yín? Ẹ ṣeun.
Ọlọ́run wà lọ́wọ́.
Kò sí yàtọ̀.
Ma, no, ẹ má wọ̀nyí kò lè ní.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká dà pọ̀. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. God ó yàtọ̀ sí Ọlọ́run. God ní yín sọ pé kẹ́ má bá wọn ṣe nǹkan tí wọ́n ṣe lórí ilẹ̀ yín ní orísun yín.
Irọ́.
Ẹ má ẹ̀yin lẹ sọ pé God àti Ọlọ́run the same thing. Mo dẹ̀ fẹ́ differentiate fún yín, ṣó ti yé yín? No, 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 ẹ má jẹ́ ká argue now.
Okay, alright, Fine.
Ẹ̀yin ò kì í ṣe oníṣẹ̀ṣe.
Ọ̀ya. Ma.
Àwa tá a jẹ́ oníṣẹ̀ṣe la lè sọ ìyàtọ̀ tó wà láàrin God àti Ọlọ́run fún yín.
Ma.
Ẹ bá wa mute nítorí Ọlọ́run.
No,
Tó bá sọ pé God, ní sùúrù.
ẹ jẹ́
Ẹ màá jẹ́ kẹ́ sọ̀rọ̀ sí, mo fẹ́ sọ ìyàtọ̀ ẹ̀ fún yín. Mi ìdẹ̀ tẹ́ bá fẹ́ ká ní conversation, ẹ máa sọ pé God, because it's unique to Israel or whatever whatever tó ti gbé ẹ̀sìn yín wá. Ṣó ti yé yín? Ní gbogbo àgbáńlá ayé yìí, kò sí ìran àbí ẹ̀yà tó mọ Ọlọ́run ju Yorùbá lọ. Kò dẹ̀ sí nǹkan, kò sí ibi tó ti jẹ́ ká ní knowledge of Ọlọ́run ju Ifá lọ. Ọlọ́run ló ní ká máa rúbọ, Ọlọ́run ló ní ká máa ṣètùtù, Ọlọ́run ló rán àwọn irúnmọlẹ̀ wá wá sílé ayé. Ṣó ti yé yín?
Ẹ má bínú Ẹni kí wọ́n kú léraléra.
So Ọlọ́run ni unique being tiwa ní orí ilẹ̀ wa. So tẹ́ bá wá fẹ́ plagiarize, lẹ́ máa sọ wípé Ọlọ́run ni God just to jogún Christianity tẹ́ fẹ́ ṣe, just to make it seem, oh, it's the same.
Ṣé two months after or one month after or 3 months after or year after, kò tí ì yé mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó yé mi, bàbá mi.
But that the same God tẹ́ ẹ sọ pé òun ni Ọlọ́run, kò gbà fún pé ká máa ṣe ìrúbọ táwa ń ṣe, ká ṣe ètùtù tí àwa ń ṣe, gbogbo nǹkan tí à ń ṣe pátápátá, àwọn Israel wọn kì í ṣe. So ó ní, "I am the only God of Israel," and we are not Israelites, we are not Jerusalems, we are not from Rome. So ẹ má máa ṣe translation tí kò lọ fún ara wọn. So if you want us to have a conversation, when you get to that point, you say God. That is where we can have a conversation, because plagiarism is a very, very dangerous thing.
I know, I know,
That is what brought us to where we are today.
Ẹ má ẹ jẹ́ kí ẹ jọ ẹ sọ ní ìgbà tó ń sọ, ẹ jọ tó lọ́hùn sà oníkù, ẹ jọ ẹ jọ sọ.
I know,
Ní tẹ̀sẹ̀ wọlé ni ẹsẹ̀ wọlé ni ẹ̀dẹ̀ bọ́ sétò ṣé tẹ̀ sọ̀rọ̀ dé ẹ bàbá mi oníkù rẹ̀ ní
Tí
Baba Oniku, we have been arguing with him for a long time.
Ẹni sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí bàbá Ẹ̀rí Ìfẹ́ kan sọ̀rọ̀, please.
Bàbá mi Bẹ́ẹ̀ mi náà tẹ̀ ẹ̀kan kó tó kàn wọ́n bẹ̀ tọ̀rọ̀ tán sọ yẹn náà lèmi náà fẹ́ sọ sí kán wá fún wa. Wọ́n sọ̀rọ̀ kan pé Jésù wọn pé ó mú ìfẹ́ wá sí ilé ayé ọ̀wọ́ rẹ̀ bà ọ́ Jerusalem wọn. Èmi wá fẹ́ mú wọn, mo fẹ́ mú ọ lọ sínú ìwé wọn, Matthew 10:35. Ká pọ́n ní báìbù wọn lọ́wọ́ kan ṣí níbẹ̀ yẹn, torí ká máa parọ́ fún wa, ká máa plagiarize ẹ̀, ó ti dópin. Bàbá mi ẹ̀rí ìfẹ́, ẹ ṣí book of Matthew 10:35 kẹ̀ka síta. Tí ẹ̀ ń gbọ́ mi?
Matthew 10:35 says, "I have come to set a man against his father, a daughter against her mother, and a daughter-in-law against her mother-in-law."
Yeah.
35. Make a sharp knife, cut between son and father, daughter and mother, bride and mother-in-law. Cut through this cozy domestic arrangement and free you for God. Now, nínú Christianity, nínú Bíbélì náà ló sọ fún mi, ló sọ fún wa wípé kó fi gbogbo ìyá ẹ̀, bàbá ẹ̀, gbogbo nǹkan tó ń ṣe, kó fi sílẹ̀, kó tẹ̀lé kíni, kó tẹ̀lé Jésù. That is it. And you tell me that
Ẹ máa parọ́ fún wa mọ́ níbẹ̀.
So ẹ jọ̀ọ́, ẹ má plagiarize. If you want to be àgùntàn Israel, ẹ jẹ́ kí
Mo lè sọ ṣé mo lè sọ lórí ìkọ̀lẹ̀ sọ̀rọ̀?
Sọ̀rọ̀ lé lórí
ẹ jẹ́ kí ẹ bá fẹ́ jẹ́ àgùntàn Israel, Ẹ oníkù, please, tẹ bá fẹ́ jẹ́ àgùntàn Israel, claim Israelite, claim God, don't claim Ọlọ́run, because you are plagiarizing.
Ibi tẹ́ ẹ very simple.
Are you not proud to say God? Say it the way it is. That is how they brought it for you.
Ṣé mo
Yeah, ẹ lè sọ̀rọ̀ lé lórí, ká gbọ́ one minute so that another person lè sọ̀rọ̀.
Ẹ ṣe gan, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Gẹ́gẹ́ bí mo yẹn sọ síwájú, Jésù ò wá láti wá mú ẹ̀sìn wá, nítorí pé ó ní pé òun wá láti wá pa òfin kan rẹ́, bí ó ṣe pé òun wá láti wá mọ́lé ni. Now, tá bá sọ̀rọ̀ nípa Jésù, Jésù kò kí ń ṣe ìran kan, nítorí pé tẹ́ bá gẹ́gẹ́ bí history, tẹ́ bá wo ìran àwọn Yíbò, forefather àwọn ẹ̀rí, tẹ́ bá wò látara Jacob ní inú àwọn ọmọ Jacob, òun ni ẹ̀rí ti jáde. Òkèlè tá dẹni forefather, ta ni forefather ẹ̀rí? Òun ni Gad. Tẹ́ bá wo Genesis 16, ẹ máa rí mbẹ̀. Now, Jésù ò wá láti wá pa ìṣẹ̀ṣe rẹ́, but ó wá láti wá ṣe àwọn àtúnṣe ọkàn. Àtúnṣe dẹ̀ bẹ̀rẹ̀ látòrí Mósè. Àtúnṣe bẹ̀rẹ̀ látòrí Mósè, àtúnṣe ti bẹ̀rẹ̀. Náà kí dẹ̀ ni àtúnṣe tó wá bẹ̀rẹ̀? Nígbà tí Mósè fẹ́ lọ gba òfin wá, kó tó dé, àwọn ọmọ èèyàn wọ́n ti bọ́ gbogbo àwọn chain, wọ́n ti bọ́ gbogbo, wọ́n ti sọ, wọ́n á bọ́ sórí kíní, wọ́n á sọ di ọlọ́run tí wọ́n sì ibẹ̀ lọ́lọ́run ti bínú, ló sì sọ pé ẹ̀yin ẹ̀ gbọ́dọ̀ sí ọlọ́run mìíràn. Náà tí wọ́n bá sọ pé ọlọ́run mìíràn, ọ̀pọ̀lọpọ̀.
Ọlọ́run wọ́n ti kọ́ láti yẹn lẹ́ẹ̀kan.
If you use Then we won't have a conversation.
Kì í ṣe Ọlọ́run. Ah. Kí ló dé?
You say God, and now ẹ sọ pé Mósè. Ẹ jọ, kí ni ìtumọ̀ Mósè ní Yorùbá? Ṣé Mósè jẹ́ Báyọ̀, àbí Mósè jẹ́ Adélàdé, àbí Mósè jẹ́ Adélékè? Ẹ bá wa translate ẹ̀ ní orúkọ Yorùbá kó rhyme mọ́ orúkọ wa. If you want to call Ọlọ́run ní God, that is where we will start our conversation. If you are being true to yourself. Now, ẹ sọ pé this same the Christianity and Islam, you are both the same, ọmọ ìyá ni yín. Now, Christianity àti Islam sọ wípé, Islam sọ pé Allah òun ni Ọlọ́run, Christianity sọ wípé God òun ni Ọlọ́run. Ẹ wá tún wá bùṣe gàgàrà, ẹ ní èṣù òun ni Sátánì. Islam náà ní èṣù òun ni Ṣèitán. Ẹ jọ̀ọ́, ta ni Ògún nínú Bíbélì? Ta ni Ọya? Ta ni Ọbàtálá? Ta ni Ọ̀ṣun? Ta ni Nànákùkù? Ta ni Òsùnmóríró? Ta ni
Ọ̀ṣun.
Ọ̀ṣun, Ọya, ta ni gbogbo wọn nínú Bíbélì? You should have names for all these people, that all these our òrìṣà, all these our irúnmọlẹ̀s. Ta ni wọ́n nínú Quran? Ta ni wọ́n nínú Bíbélì? Can you give us an answer to that? Then if so, if you can't, then stop plagiarizing them.
Ok, alright. Nígbà tí kó tó di pé Jésù wáyé, kò tí sí Ọya, kò tí sí gbogbo àwọn òrìṣà tẹ́ ń dárúkọ yẹn.
Ó gbádùn ṣá.
Máa ẹ̀yin lẹ́nu kì í sọ̀rọ̀ máa. Ok, tó bá yá, mo wà pẹ̀lú yín.
No. If that is where you want to give me, if that is no, I will let you talk.
Ẹ jẹ́ kó Ìyá mi Sátọ́lá, gbogbo nǹkan tó bá fẹ́ sọ, ẹ sáà ti jẹ́ kó délẹ̀.
Ẹni sùúrù, Bàbá Délékè.
Èṣù ti wà rí.
Ẹni sùúrù, Bàbá Délékè. Ẹni sùúrù, Bàbá Délékè. If you want to speak here, you come with your evidence wípé kò tíì sí Ọya kí Jésù, nígbà tí kí Jésù tó dé. Kò tíì sí Ọmọ ọdún mélòó ni Jésù?
Ní 2,000 years ago.
Mascusa, are you thinking before you are saying some things here right now in a public space? 2,000 years ago, after death and before death, wọ́n kọ́lẹ̀ o. And can you tell us when Ọ̀rúnmìlà, Ọbàtálá, ọba òrìṣà, ọba lórí gbogbo òrìṣà tó ti wá? Do you have a name for Ọbàtálá nínú Bible and nínú Quran? Do you think you're speaking with ignorance? Kò tí ì sí Ọya àti Ọ̀ṣun àti Jésù. Who is Jesus? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Wèrè wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Excuse me, wèrè wo ló ń jẹ́ bẹ́ẹ̀ that you are telling us ìgbà tí Jésù wáyé kò tí ì sí Ọ̀ṣun? Like, seriously? Is that what you're going to start saying? Is that your bone of contention? Ṣé nǹkan tí Christianity kọ́ yín nìyẹn?
Ọmọládé.
Ṣé nǹkan tí Christianity tó kọ́ yín nìyẹn pé history Jésù ó supersede ti Ọ̀rúnmìlà?
Ó yà mí lẹ́nu gidigidi.
Ó supersede Ifá, ó supersede ghost DNA tí wọ́n bring out wípé is more than, in fact, years tí wọ́n fi sun, wọ́n kàn ṣe àròkọ sí wọn.
Bẹ́ẹ̀ ni, 50,000 years wọ́n fi sí ibẹ̀ tó
Are you thinking at all? Are you making your research? Òyìnbó sọ kí ní kan ní ignorance is not an excuse, because this ayé tá wà yìí nísìnyí, we are in a century whereby you don't have to quote a book, you have to start looking for ìmọ̀.
Because ìmọ̀ yẹn ti lu jára gidi gan sìn. Nobody is a fool anymore. Everybody are asking questions. Your thinking should not be tied to what a book has to have for you to read. So when they write it down in your book that your mother, I don't want to be personal with you. Tó bá kọ sílẹ̀ nísìnyí pé kí n má forúkọ yín ṣe àpẹẹrẹ, kí n sọ pé Abdul o, orí ìyá ẹ burú rí o, ìyá ẹ ti ya wèrè rí o, torí wọ́n kọ sínú ìwé, Abdul dẹ̀ máa believe pé lóòótọ́ ìyá òun ya wèrè rí just because it's written in a book. Like, seriously. Let us think we can do better. Torí pé adúdú ò mean pé ọpọlọ wa dúdú now.
Ṣé mo lè continue mọ́?
Whatever you have to say, but when you say something that you're not supposed to say, then we're going to give you a tactical answer. Respectfully. Ẹ ṣeun.
Alright, ẹ má
Think about it, sir. Because you religion people, you have a lot of shit upstairs there that is very toxic to the environment.
Ah, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ kan.
No, ẹ ṣì ní sùúrù náà sá, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ rí, ẹ gbóhùn sókè.
Okay sir, okay sir.
Ẹ rí, ẹ sọ̀rọ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ṣáájú, Jésù wá láti wá condemn ẹ̀sìn ọkàn. Jésù wá láti wá kọ́ wa nífẹ̀ẹ́ ni. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́yìn sọ, gẹ́gẹ́ bí ibi tí ẹ quote fún wa, nǹkan tí ibẹ̀ yẹn mean kọ́ nìyẹn. Jésù sọ fún wa ní pé òun wá láti wá ya ọmọ nígbà tí ọmọ bá tí ìyá bá jẹ́ ẹlẹ́ṣẹ̀, tí ọmọ dẹ̀ rìn lọ́nà tó tọ́, kò lè jọ àwọn, kò lè jọ nǹkan tí ibẹ̀ yẹn mean. Kò sọ wípé ọkọ ní òun wá láti wá ya òbí, kò dẹ́ òwe ló dẹ̀ ń pa fún wọn, kò dẹ̀ ń ṣe ìyá sí méjì, òwe ló ń pa fún wọn, òwe ló ń pa fún wọn.
Ẹ tú òwe yẹn.
Baba Adeleke,
Ẹ tú òwe yẹn, ẹ tú òwe yẹn.
Baba Adeleke, please, ẹ má bínú. Bàbá Ẹ̀rí Ìfẹ́, kí ni ìyá yín lè máa ṣe tó máa fi jẹ́ ẹlẹ́ṣẹ̀ lójú yín àti lójú God àti lójú Jésù yín?
Thank you.
Ẹ ṣe. Iye ọ̀rọ̀ owó yẹn kò ṣe kí ni àwọn ìlú yẹn ni wọ́n bá wí nígbà tí Mariam, tí ìyá wa Jésù tí wọ́n lọ bá, tí àwọn èèyàn sọ pé wọ́n pè ó ń sọ fún ẹni sùúrù.
Ìyá yín Jésù.
Ẹni sùúrù.
Ìyá yín wo ni ìyá yín Jésù? Do you know that your mother is peculiar to you alone?
Ẹ jẹ́ kó délé ọ̀rọ̀ tó ń sọ.
Wọ́n ṣe mistake ni.
Ọ̀yá, ẹ dé, ẹ délẹ̀, ẹ rí, ẹ gbóhùn sókè. Rí.
Mọ̀ èmi ò wá mi ò wá láti wá mi ò wá láti
Ó ga ọ́, ó sì ọkọ ọ̀rọ̀ tó ṣe wá báyìí.
No, ẹ mútu, ẹ̀yin tẹ́ ẹ gbóhùn sókè, ẹ má bínú, ẹ gbóhùn sókè, wọ́n kàn sọ̀rọ̀ ẹ̀yin ni.
wá Mi ò wá láti wá condemn ìṣẹ̀ṣe, nítorí pé Jésù wá láti wá condemn ìṣẹ̀ṣe. Jésù wá láti wá kọ́ wa bí a ṣe ń fìfẹ́ lò. Ó wá kọ́ wa ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ó ní ẹ fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ẹ ṣe fẹ́ràn ara yín. Jésù wá láti wá condemn ẹ̀sìn kan.
Dáhùn question tí wọ́n bí yín yẹn, question tí wọ́n bí yín yẹn, dáhùn.
Question wo ni, kí ni wọ́n béèrè?
Pé kí ni ìyá yín lè ṣe láti lè jẹ́ ẹlẹ́ṣẹ̀ níwájú God àti Jésù? Thank you.
Ẹ ṣe. Ohun tí
Nínú ìyá tó bí yín lọ́mọ ni o, tó bí yín, tó jẹ̀jẹ̀ lé yín lórí, tó nurture yín, tó fẹ́ mú ọmú ìgbà àyà ẹ̀ tẹ́ sùn sí ẹ̀yìn ẹ̀ dàgbà, tẹ́ ṣẹ̀ṣẹ̀ wá dàgbà tán, tẹ́ wá ń ronú tí Jésù kan wá sọ fún yín, àbí through whatever tí wọ́n kọ nípa Jésù kan sínú ìwé kan àti God tó wá sọ fún yín pé ẹlẹ́ṣẹ̀ nìyá yín àti àbí bàbá yín, ó wá ya ẹ̀yin àti ìyá yín àti bàbá yín tó nurture yín láti inú oyún. So ẹ fún wa ní illustration yẹn, ṣeun.
Ẹ sọ̀rọ̀, ẹ̀rí, ẹ tún mute padà ni.
Ẹ ṣe. Kò sí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, kò sí ẹ̀ṣẹ̀ tí ìyá wa lè ṣẹ̀ tí a gbọ́dọ̀ rí wọn ní ìrẹ̀lẹ́ṣẹ̀ bọ́. Ẹni tó ń sọ̀rọ̀, ẹni ẹ sọ̀rọ̀, ẹni ẹrúdọ̀mọ̀, ẹni tó ń sọ̀rọ̀, ó ń sọ nígbà tó sọ, ó ń wàásù fáwọn èèyàn nígbà ẹni tó bá fẹ́ tẹ̀lé Kristi, ó gbọ́dọ̀ sá fún gbogbo ohun ayé. Ẹni tó fẹ́ tẹ̀lé Kristi, ó gbọ́dọ̀ yára ẹ̀ kúrò nínú gbogbo ohun ayé. Kí nìkan tá à ń pè ní ohun ayé? Kí nìkan tá à ń pè ní ẹ̀ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ ní ẹni tó mọ̀ nǹkan tó dáa, tí wọ́n ń ṣe nǹkan tí ò dáa, tí wọ́n dẹ̀ ń bá sọ.
Tó dẹ̀ tí tó bẹ́ẹ̀ change. Ẹ̀ṣẹ̀ ní pé ká gbé Ọlọ́run míì ga ju Ọlọ́run tó dá wa. Ẹ̀ṣẹ̀ ní pé ká fi tipá gbà nǹkan lọ́wọ́ ènìyàn.
Ẹ máa ní wípé kán gbé Ọlọ́run ga ju God lọ. God. Ṣé ẹ máa Proud to call it God.
Irú Ọlọ́run wo?
You understand? Torí tẹ bá ń sọ wípé God níwájú òyìnbó, níwájú òyìnbó, Ògún tiwa ó jẹ́ God of iron. So let us start illustrating what God is to òyìnbó, right? Ní iwájú òyìnbó, ẹ Ṣàngó tiwa ó jẹ́ God of thunder. They call it God. They call our òrìṣà, they call it God. Tó bá sọ pé kinní kan wá ní God of kinní kan, God of thunder, God of iron, God of this, God of that. Tó ti yẹn. So maybe you start thinking in another aspect. So mo wá ń béèrè lọ́wọ́ tí ń torí ẹ sọ wípé tí ìyá wa bá wà nínú ẹ̀ṣẹ̀, mo wá direct ẹ tí ìdáhùn ìbéèrè yẹn because ẹ ń yẹ ìbéèrè yẹn, which is not nice. Ẹni wípé tí ìyá wa bá wà nínú ẹ̀ṣẹ̀, wípé òun ni God fẹ́ ṣe kí ni ló fi ń sọ pé òun máa ya ọmọ àti ìyá ẹ̀ tó jẹ́ ẹlẹ́ṣẹ̀. Mo wá ń béèrè lọ́wọ́ tí ń pé ìyá yín àti bàbá yín, kí ni wọ́n máa ṣe tó máa tàpá sí òfin Jésù àti God yẹn tó máa fi jẹ́ ẹlẹ́ṣẹ̀? Give me a second.
Òun náà mo ti sọ fún yín, Olúwa olùgbàlà tiwa, Olúwa tó wá kú fún èmi nítorí ẹ̀ṣẹ̀ mi, ó jẹ́ kó yé wa ní pé tí ẹ bá yà ní ọ̀nà Ọlọ́run, tẹ bá tọ Ọlọ́run mìíràn lọ.
Má sọ pé Ọlọ́run.
Irú Ọlọ́run wo ló ìyá mi Òṣàtọ́lá, ẹ jẹ́ kó lò bẹ́ẹ̀ kó wá ṣàlàyé. No, ìyá wa.
No.
No, kókó ṣàlàyé pé àti irú Ọlọ́run wo ká fi mọ irú ọ̀rọ̀ tó gúnlẹ̀gúnlẹ̀ ọ̀rọ̀ tó ń sọ, ṣé understand?
Adeleke, bàbá Adeleke, bàbá Adeleke.
Màá mi Òṣàtọ́lá, ẹ jẹ́ kó lò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká mọ irú Ọlọ́run tó ń sọ.
Má ẹ kó lò bẹ́ẹ̀ o.
Ẹ̀hẹ́n, nǹkan tó nù o, ìyá mi Òṣàtọ́lá, á mọ nǹkan tá à ń ṣe sẹ́, ẹ jẹ́ kó lò bẹ́ẹ̀, so kó wá sọ ìtumọ̀ Ọlọ́run yẹn, àwa fẹ́ mọ̀. Ṣé understand? Yorùbá ló lò, so àwa náà wá fẹ́ mọ gúnlẹ̀gúnlẹ̀ Ọlọ́run tó ń sọ yẹn. So ẹ̀rí ẹgbọ́n sókè, ẹ ṣàlàyé irú Ọlọ́run wo ni kí wọ́n tẹ̀lé, nítorí Ọlọ́run kan la mọ̀ nílẹ̀ Yorùbá. So irú Ọlọ́run wo lẹ̀yin tún ń sọ?
Ẹ ṣe. Ọlọ́run olùgbàlà, ẹni tí ó lè pa ara, tó lè pa ẹ̀mí, tó lè sọ ẹ̀mí sínú iná. Ọlọ́run tí Jésù sọ pé ká gbọ́dọ̀ forí balẹ̀ fún, òun ni ohun ère tí a ti ọwọ́ ènìyàn ò dá, tí à ń forí balẹ̀, ohun ère mímọ́.
Wọ́n tó ń béèrè lọ́wọ́ yín, àwa mọ̀ túmọ̀ Ọlọ́run. Ṣe ti wọ́n tó ń béèrè lọ́wọ́ yín ni pé kí ni ìtumọ̀ Ọlọ́run yẹn, because gbogbo nǹkan tá a bá ń sọ ní èdè kóòtù òjìrì ló ní ìtumọ̀.
Òun náà lèmi náà sọ fún yín, òun náà lèmi náà sọ fún yín pé
Rárá, that is not how to explain it. Tó bá sọ wípé orúkọ tèmi nìsín Abínibí Ọlá ló ń pè mí. Tó bá sọ pé kí ni ìtumọ̀ Abínibí Ọlá ni wípé bó ṣe bí mi báyìí, ọlá wà, àwọ̀ ọlá ó wà lára mi. So I have wealth. I'm born with wealth. So tó bá wá sọ pé kẹ́ translate Ọlọ́run, báwo lè ṣe máa translate ẹ̀ ṣe? In a very simple form.
Ọlọ́run ni ọba tó dá ọ̀run àti ayé. Bíyá ìbéèrè yìí, bíyá kò bíyá mo.
Ẹ ní sùúrù, bàbá ìrí ìfẹ́, that's not what I ask. Tó bá sọ wípé Abímbọ́lá, mi ò sọ wípé Abímbọ́lá lẹni tó bí Mọ́nàtán tó wá bí Ṣèyí fún mi rárá. Abímbọ́lá, ìtumọ̀ Abínibíọlá ni wípé I am born with wealth. E punto basta. You understand? Now, tó bá sọ pé kẹ́ ṣe ògbufọ̀ Ọlọ́run, torí ó ní ògbufọ̀ lọ́dọ̀ tiwa, tá bá ní ká tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ fún yín, so ẹ bá wa tú, ẹ ṣeun.
No, ogun fún ẹ kò yé mi. Mi ò bá tẹ́yìn bá lè bá mi tú bóyá yé sí àkóbá lè yé mi. Èmi ò kì í ṣe Yorùbá, ọmọ Yíbò ni mí, ìran Israẹli lèmi, ìran Israẹli lèmi, so mi kò.
Ok, ìran Israẹli yín.
Ok, ìran Israẹli ní.
Ká máa bá ẹ
Ìran
ẹjọ́ ẹ bá wa jà bọ́lẹ̀.
Israẹli
Aláwọ̀ àwọn ọmọ Yorùbá tó ti sọnù, àwọn ọmọ Yorùbá tó rò pé àwọn ni Jésù ń bá wí pé àwọn làgùntàn.
Ẹ jẹ́ ẹ correct nǹkan nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ.
Bàbá Adélékè, ẹni sùúrù.
Ẹ jẹ́ ẹ correct nǹkan nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Ẹ jọ̀ọ́ mà, ẹ fún mi láyè, ẹ jọ̀ọ́, ẹ fún mi láyè. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ
Ẹni sùúrù, ẹni sùúrù,
Ẹni sùúrù.
Oníkù, ẹni sùúrù.
Oníkò, ẹni sùúrù.
Àní tolerate rubbish. Bàbá Adélékè, ẹ ti ní mod badge, ẹ já ẹ̀rí ìfẹ́, ẹ já balẹ̀, because ọmọ kóòtù òjìrì là ń bá sọ̀rọ̀ bí àbáwọ̀ ìran Ísírẹ́lì sọ̀rọ̀.
No, wọn tẹ̀ sí fún mi ní mòdì yẹn, wọn ti fún mi.
Okay, please, ká tó continue, Host, bóyá host ò fẹ́ pín mod badge wọn lọ títí bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin náà tẹ fẹ́ kí host fi yín ṣe kíní ẹ̀ wá follow host, ó yẹ kẹ́ ẹ jọ máa follow ara yín náà.
Èmi ti follow wọn, èmi ti follow wọn tipẹ́tipẹ́ ní àtìgbà tèmi ti rí program wọn lèmi ti follow wọn.
Because we don't want to ìran Israel, kò sí nǹkan tó kàn wá, wọ́n dẹ̀ ní ìran Israel làwọn, so please, ẹ jọ̀ọ́, ẹ bá wa já ẹ̀rí ìfẹ́ bọ́ sílẹ̀.
Ok, ní Nico, káwọn gbóhùn sókè kọ́ máa sọ̀rọ̀ lọ.
Ẹni tó bá jẹ́ mod ní host, ẹ já ẹ̀rí ìfẹ́ bọ́lẹ̀, ẹ ṣeun.
Hello.
Ẹ gbóhùn sókè. Ẹ sọ̀rọ̀.
Because I don't want to hear his voice anymore.
Bàbá ẹ̀rí ìfẹ́, bàbá ẹ̀rí ìfẹ́ kan tó já yín bọ́lẹ̀.
Bàbá wa
No, ẹ má pe orúkọ wọn kọ́ má tún wọn mú tù mọ́. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, gbogbo ilé, ẹ ní sùúrù.
Because we don't want to hear his voice anymore.
Ẹ ní sùúrù. So kí wọ́n má hùn mú tù mọ́ ẹ̀, wọ́n ti já wọn bọ́lẹ̀. So ẹ ní Nico, ẹ gbóhùn sókè.